Ramani mà yarí, ó ní olórùka ti gbòrùka nìyẹn. Ah, kí ló mean? Ẹbí mo ní kó máa fẹ́ bọ̀dá mi. Mo dẹ̀ sọ pé mo fẹ́ gba nǹkan mi, mo dẹ̀ gba nǹkan mi náà nìyẹn. Wo, jẹ́ n sọ àkọ́kọ́ fún ẹ, o ò lè fẹ́ bọ̀dá mi o, o ò lè fẹ́ wọn. Bóyá ń sọ lè, ó ní ó wá ní pé ó ní kó sọ fún wọn, wàá sọ fún wọn pé kí ni ṣé àìṣe ṣe lẹ́yìn ni. Ah, Rahman, ó mọ̀ pé for the first time tá a kọ́kọ́ ṣe mistake ni. Oh, mistake ni, mistake ni. Kí la ṣe ná? Mo ní nǹkan tá a ṣe náà ni kò sọ. So ọjọ́ tá a kọ́kọ́ bára wa lájọṣepọ̀, tí mo kọ́kọ́ dú ẹ, tá a jọ lọ sí club, mistake ni. But mo sọ pé mi ì fẹ́ bọ̀dá ẹ̀. Mo ní mi ò date wọn, wọ́n ló ní pé kí n date wọn. Ẹ́ mo ti love bọ̀dá ẹ̀ nísìnyí. Fún nǹkan tó wá ṣe, Rahman, kí ni mo tún wá ṣe? Mo wá bá ẹ lájọṣepọ̀. Kí bọ̀dá mi wá ìyàwó tí wọ́n lọ síwájú, kí wọ́n náà wọkọ̀ sí lọ síwájú. Tí ó bá ti jẹ́ èmi, nobody else. Èmi àti bọ̀dá ẹ̀ ti jọ lájọṣepọ̀, a kì í ṣọmọ ìyá. Rahman bá dìde, ó fẹ́ máa lọ. Wọ́n ní Rahman, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ló bá padà wá bá mi. Ó ní kí èmi náà bẹ̀rù èṣù. Bí mo ṣe ń sunkún, Rahman ò kí ń fẹ́ ró mi lójú mi o. Ogun mo yẹn ń sọ̀rọ̀ kò wojú mi o. Tó kọ tí ìrẹ̀ tó rí mi lójú mi báyìí. Ó bá ní, "Ah, ìwọ náà ló fà á. Ìwọ ló fà á. I don't want to do this." Ó bá ní, okay, òun ò ní dánrú ẹ̀ wò mọ́, òun ò dẹ̀ ní bá mi ní nǹkan kan pọ̀ mọ́, pé òun yọ̀ǹda mi fún bọ̀dá mi. Àmọ́ ó wu èmi, ó wu òun kí èmi àti òun jọ ní ìbálòpọ̀ ní ẹ̀ẹ̀kan sí i. Ìbálòpọ̀ ẹ̀ẹ̀kan yẹn, pé lẹ́yìn ẹ̀ẹ̀kan yẹn, mo ní, ah, Rahman, ìbálòpọ̀ ẹ̀ẹ̀kan sí ibi tí báwo? Ó ní yẹn, lẹ́yìn ẹ̀ẹ̀kan yẹn, à ní jọ ní nǹkan kan papọ̀ mọ́. Ẹ̀ẹ̀kan yẹn a jọ máa, kò ní sí pé àmọ́ pé the first day tá a kọ́kọ́ ṣe, ó mọtí, mo mọtí. The second day, èmi ti mọtí, ìwọ ò mọtí. So eléyìí tá a fẹ́ ṣe yìí, both of us, a máa jọ wà ní clear face. Bẹ́ẹ̀ ni pé boyfriend and girlfriend, wọ́n jọ fẹ́ ní àjọṣepọ̀, la máa jọ ṣe eléyìí tá a fẹ́ ṣe. Mo ní okay. Mo dẹ̀ promise ẹ̀ pé mo ti gbọ́ pé màá ṣe bẹ́ẹ̀. Ó ní okay. Ó ní tó bá dijọ́ yẹn, òun á jẹ́ kí n mọ̀. Àǹtí Ṣeun, bá ṣe lọ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀gbọ́n ẹ̀ pè mí, a jọ ń sọ̀rọ̀, àwa okay. Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi pé mummy àwọn tó ń bọ̀ ní weekend yìí, pé ṣé màá wá? Mo ní màá wá. Àǹtí Ṣeun, mo sọ fún Rahman pé ẹ̀gbọ́n ẹ̀ sọ pé mummy àwọn ń bọ̀ ní weekend o, pé ṣé ó máa lọ ká jọ lọ síbẹ̀? Ó wá ní òun ò lọ. Ó ní ṣé mò ń lọ? Mo ní mò ń lọ. Ó ní okay, no problem. Mo prepare. Mo ti múra tán. Mo ti gbé báàgì mi. Mo kàn lọ sọ́nà ọ̀dọ̀ ẹ̀ pé ní tí bá ti lọ kí n yọ̀dọ̀ òun, jẹ́ kó mọ̀, mo á lọ síbẹ̀. Rahman, mo ti ń lọ. Bó ṣe rí mi báyìí, ó ní ibo lò ń lọ? Mo ní ọ̀dọ̀ brother ẹ̀ náà. Ó ní ọ̀dọ̀ olórí burúkú yẹn ló tún lọ. Ah! Mo ní Rahman, kí ló dé gan náà? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ah, ṣe family now. Orí lásán lèmi àti ẹ̀ now. Ó ní ẹ̀ kò sí wàhálà. Gbogbo ọ̀rọ̀ tí èmi àti ẹ̀ jọ sọ nínú ilé ló bá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ fún mi. Ah! Rahman, ó ní mo ní option méjì. Mo ní option wo ní option méjì? Ó ní alákọ̀ọ́kọ́, kó o gbé báàgì ẹ sílẹ̀, kó o sọ fún wọn pé o ò wá mọ́, kó o lo weekend nínú ilé mi yìí bí girlfriend mi, ká jẹ́ má jọ ní nǹkan kan papọ̀ mọ́. Àbí kó máa lọ, kó tó dọ̀hùn, kí n bẹ send voice note sí wọn. Mo ní so gbogbo everything tá a jọ sọ níjọ́ yẹn, o record ẹ̀ sílẹ̀, tí wàá edit ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Mo fẹ́ máa sunkún. Ó ní please don't blackmail me with your tears. Emotional blackmail ló fẹ́ máa fún mi yẹn náà. Wọ́n máa sun, má sunkún lọ́dọ̀ mi, má sunkún, má tiẹ̀ sunkún. I don't want to see your tears. Rahman, èmi àti mummy wọn náà ti jọ sọ̀rọ̀, sọ fún wọn pé o ní paper, paper ní weekend. Sọ wọn pé o ní nǹkan tó wà important, nǹkan tó wà important bíi ti báwo? Ó kò sọ pé o rí menstruation ẹ̀. Ẹ kò disturb me. Ó ní òun ò fẹ́ rojọ́ mọ́. Ó ní kí n choose méjèèjì, ìkan nínú méjèèjì.
Rahman bá dọ́kadà dúró, ó bá gorí ọ̀kadà, ó bá wọlé. Mo ti nífẹ̀ẹ́ ọmọkùnrin ni, ìyẹn ẹ̀gbọ́n Rahman gan. Mo ti nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n débi wípé, mi ẹ bá ní kí n má fẹ́, kò sára tí mi lè dá fún. Rahman ní ọ̀rẹ́ mi ni. Àwọn mistake kan ti wáyé láàrin èmi àti ẹ̀. Kò sí wàhálà. Àǹtí Ṣeun, mo bá drop bag, mo bá wọlé, mo bá jókòó. Mo kọ́kọ́ pa fóònù mi. Ìgbà tí ẹ pé, "Are you off your phone?" Mo ní à, fóònù mi pé ó off ni. Pé kò síná lórí ẹ̀, pé ó off, pé mo ṣẹ̀ṣẹ̀ charge, pé ó ní nǹkan tó ṣẹlẹ̀ pé inú ń run mí, ara mi ò wá okay, pé ṣé òun. Ó ní ṣé kò máa bọ̀ ní ìsìnkí? No, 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 no. Mo lọ sílé wa. Ó ní ṣé kò wá wò mí nílé wa? Mo ní kó má wá sẹ́, pé kó má worry, pé ó dúró ti mummy, màá jẹ́ kó mọ bó bá ṣe lọ ní, tó bá ti di next week, pé màá wá kó bá mi bẹ̀ wọ́n, kó máa lọ wò, máa lọ bá mummy ní ilé. Pé èmi àti Rahman jọ máa lọ, kí ní kò mo sábà ń sọ̀rọ̀. Ó ní okay, no problem. Take care ara ẹ o. Ó tún wá wà nílé yín báyìí, mo ní ilé wa ni mo wà, pé mummy mi gan-an náà take care mi, kíni kan. Ó bá ní òun ti gbọ́. Mo bá dẹ̀ wà pẹ̀lú Rahman. Nígbà tó di ọjọ́ kejì, èmi àti Rahman jọ sùn, ó fẹ́ bá mi lájọṣepọ̀, mi ò dá lóhùn. Mo ní mi ò gbà. Ó ní òun ò ní force mi. Ó ní eléyìí, ó ní a máa ṣe bí ọkọ àti ìyàwó, bí boyfriend and girlfriend, everything máa go smoothly, kò ní sí wàhálà, kò ní sí dààmú lórí ẹ̀. Mo ní, "Èé? Báwo mo ṣe fẹ́ ṣe? Mi ò tiẹ̀ lè imagine kí n ṣí ara mi sílẹ̀ láì pé bóyá wọ́n force mi, kọ́kùnrin míì gun orí mi." Dájú bí mo ṣe nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn sí. Mi ò dá lóhùn lọ́jọ́ alákọ̀ọ́kọ́. Àṣé boyfriend mi ti gbéra, ó ti lọ sílé wa. Nígbà tó délé wa, wọ́n ní mi ò wálé. Ó ti pe Rahman. Rahman sọ pé mo wà ní hostel, mo wà ní ilé mi náà, pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn ní kó kí n wá ní ẹ̀ẹ́n, pé kò wá wá ni. Ó sọ pé inú ń run òun, inú ń run kíni. Mo ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀ kò pẹ́ nísìnyí náà. Okay, tí màá dọ́dọ̀ ẹ̀, màá jẹ́ kí n bá sọ̀rọ̀. Ìgbà tí Rahman délé, ó pa fóònù mi, kò sọ fún mi. Àǹtí Ṣeun, ọjọ́ kejì, ẹ̀gbọ́n Rahman wá send message sí mi pé these days pé òun rí pé mo change láti bí ijọ́ mélòó kan. Pé tí n bá mọ̀ pé èmi pé ọ̀rọ̀ òun ti sú èmi, kí èmi sọ fún òun. Wípé number one, òun sọ pé mummy òun ń bọ̀, mummy òun tòun ń bọ̀, èmi ò wá. Ó ní alákọ̀ọ́kọ́ nìyẹn. Ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n wò pé okay, fine, bóyá ó rẹ̀ mí. Mo wá lọ sílé wa, wọ́n ní mi ò wálé. Mo dẹ̀ sọ pé ilé ni mo wà. Òun tún pè mí láàárọ̀ pé ibo lo wà? Mo sọ pé ilé ni mo wà. Òun ní kí n gbé fóònù fún mummy. Mo sọ pé mummy ń ṣe nǹkan lọ́wọ́. Ha! Ijọ́ wo ló di báyìí? So ẹ bóyá cut fóònù. Àǹtí Ṣeun. Ó dàbí ẹni pé kílẹ̀ lanu, kí ilẹ̀ gbé olódì mi mì. Bí Rahman ṣe sọ pé ìgbà tá a ṣe lálẹ́ o, ká bẹ̀rẹ̀ láàárọ̀. Mo ṣe gbá Rahman létí nìyẹn. Olórí burúkú ni ẹ́. Kí ni mo ṣe fún ẹ tó le tó báyìí? Kí ni mo ṣe fún ẹ tó le tó báyìí? Kí ló dé gan-an? Ó ní ìyẹn ò kàn òun, kí mi choose kan nínú méjèèjì. Mo bá gbà láti ṣe girlfriend ẹ̀ fún mi. Ó ní tí màá ṣe lénìí nísìnyí, téni bá fi lè lọ, a máa tún mú weekend míì ní o. Mo ní mo ti gbọ́. Rahman wá dàbí èṣù fún mi. Rahman tí mo gba ọjọ́ kan lọ́wọ́ ẹ̀, ló wá ń dà mí ríboríbo. Rahman jẹ́ ọmọkùnrin tó ga. Ó dẹ̀ dùn wò lọ́kùnrin. Àmọ́ Rahman ò ask me out o. Mo bá gbà. A jọ lọ wẹ̀ ní bedroom wọn, face me and face you. Àwọn ará ilé wọn ti mọ̀ pé mò ń fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ o. A jọ lọ wẹ̀. Mo pàtìjú mọ́ra. A jọ wọnú ilé. Rahman bẹ̀rẹ̀. Bí tí èmi àti Rahman ti jọ ní àjọṣepọ̀ lọ́wọ́. Rahman ni. Ẹ̀gbọ́n Rahman ń pè mí. Ṣé mọ̀ pé èmi ni mo jẹ̀bi tó yẹ kí n máa gbé padà. Wọ́n ń pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. A ní kí n má gbé. Ìgbà tó yá, ó ní kí n pa fóònù. Mo pa fóònù. Èmi àti Rahman jọ ní àjọṣepọ̀ yamayama. Ó bá tì mí sọ́hùn. A ní kí n máa mú nǹkan ọmọkùnrin òun, kí n máa ṣe gbá. Gbogbo ẹ̀ ni mò ń ṣe fún Rahman. Àǹtí Ṣeun. Ibi tí a ti ń ṣe lọ. Àṣé Rahman ò tilẹ̀kùn lẹ́yìn. Ọ̀rẹ́ Rahman ṣe wọlé ni. Ọ̀rẹ́ Rahman wọlé. Ó bá Rahman lórí mi níbi tí a ti ń bára wa lájọṣepọ̀. Mo bá ní Rahman, ó tilẹ̀kùn ní. Nígbà tó pé òun pàlejò ń bọ̀, òun ò tilẹ̀kùn. Mo ṣe tún wọnú ìṣòro ẹlẹ́ẹ̀kejì nìyẹn.